Mákindé òṣìṣẹ́ mọ́ ṣerú orí bẹ́ẹ̀ kọ́lọ̀ ní kẹ́mi rẹ̀ ogun ọlọ́mọdé ọ̀parẹ́ ọlọ́mọdé ọ̀parẹ́. Ó sọ orí fẹ́mi ntọ́lọ́ ntọ́lọ́, ó ṣe dáadáa, ó fi àkọ́mọ̀ ẹ̀kọ́ mi lé, ó lè fún mi lówó. Nígbà náà ó ní bàbá kò ní ìgbélò owó tó pọ̀ ní o. Bàbá ní ta ní ọ̀kọ̀ọ̀kan gbé o tó láwọn tó tí mo sílẹ̀ yẹn, àwọn sẹ́nitọ̀ wà mẹ́, sẹ́nitọ̀ Omiṣore, ọ̀nà mi lè wọ àwọn ẹ̀kọ́ mẹ́ gan. Ẹ̀yìn náà ṣe Mákindé òun gómìnà kò ṣe kọmíṣánná, kò sí sẹ́nitọ̀, kò sí nǹkan kan. Òun ló gbé owó tọ́pọ̀ jù lẹ̀ fún mi mẹ́. Ó ní ilé yìí, òun wo ilé yìí, òun ó gbé owó báyìí lẹ̀, ó lè fi lẹ̀ lọ́kejì náà ló gbówó yẹn lẹ̀. Ọkẹ́ pè mí pé account number mi dà, mo fi ọlọ́run tó ní èmi nígbà tí mi sọ̀rọ̀ lábẹ́ ìsìn láti tó ní ẹ̀rú bá mi, owó yẹn wúwo bẹ́ẹ̀ wọ́n náà káàtì mi. Wọ́n á wò pé ọkùnrin yìí kò ṣe gómìnà, àwọn gómìnà tí mo ti sẹ́kún tá a jọ ń ṣe wàhálà kan lówó tó délé. Ọlọ́run tó bàjẹ́, Ọlọ́run tó bàjẹ́, Ọlọ́run tó bàjẹ́. Ọlọ́run adúgbò fọlọ́ pé wọ́n ṣe àṣeyọrí nípò yẹn. Ẹ̀jẹ̀ àṣẹ Mákindé ààrẹ lásán yìí sí ká ní gómìnà míì ni tó ní ṣe ní Sunday kò tó fi já wọn ọmọ ẹgbẹ́ náà ara wọn àti ọ̀nà ó wá wá bí fúnra ẹ̀, ó gbé bárakì sójà wá. Mo tún wo àwọn power line bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi nǹkan ọmọ pé àtọwọ́ gómìnà ló ti wá. Ọlọ́run ló jẹ́ kó bàjẹ́ fún wọn. Ọmọdé ni wọ́n, wọ́n tún tóbi tí wọ́n wà. Kábíyèsí, ohun tí mo wá wá bá yín fún, mo ti bá bàbá mi ojúmọ́ sọ. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá mi yòókù náà. Inú mi dùn púpọ̀ lé ní ká ṣe rí pé torí gàngàn náà fi àtàkì Sunday Igboho ìrọ̀ ni. Bí mi ò bá wá gàngàn, ó gàngàn náà ní mí tẹ́lẹ̀. Mo lè fa wàhálà mi kọ́ra ẹ̀mí rèé. Òun náà mo pè nígbà tí mo gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ yìí. Wọ́n ní alága ń bọ̀ wá. Nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, ó lóun wá mi wọlé, ó lóun fẹ́ lé mi. Mo ní kí ló dé? Ó lóun bọ̀ lọ́dọ̀ mi kan nítorí nǹkan ṣẹlẹ̀ nílùú ọ̀hún. Òun wá gbọ́dọ̀ nírú mi. Kí Fúlàní kan ọmọ ọdún kò kó mọ pààyàn, kó mọ gbé yẹn, kó mọ yàwó olówó lu òun. Mọ̀lẹ́bí kan náà pè mí, mo ní mo rò pé ń parọ́ ní òun nígbà tí mi sọ̀rọ̀ tán, ọkọ̀ ìyàwó ni lọ́ba dé. Mo ní kí lọ́ba kí n sọ ní kí n múra káwọn lọ́bẹ̀ ni o. Mo ní wọ́n ní ọlọ àwọn òun ẹ̀kọ́ lòun ní ìrònú ẹ̀kọ́ wọ́n ṣáájú mi. Ọlọ́run lọ́pàá tó pa èmi àti ẹ̀ ń ṣe àtìgbà tó ti lọ sí fàyàwọ́ látà ìwò náà sísè lọ́wọ́ bọ̀rọ̀ kẹwọ́ náà sísè. Mo ti ń wo àwọn ọ̀rọ̀ wa wọ̀nà òwòjọ́ kọ̀ọ̀kan wọ̀nà àwọn aláwọ̀ ẹ̀kọ́, àwọn òṣèré, àwọn àpékì, àwọn wálé adédúgà bẹ́ẹ̀ wọ́n wà lójú títì, wọ́n gbọ́ kadà, àwọn ti da sẹ́sùn ju odò. Àwọn ọkọ̀ bọ̀dá sísè pé bọ̀dá sísè kó lójú ọ̀nà láti bọ̀. Nígbà táwọn àwọn gbàlẹ̀ àwọ̀rí sí bọ̀dá, àwọ̀rí sí bọ̀dá sísè. Ọjọ́ kẹrin wọn kó kọ́sọ̀mù wá ká bọ̀dá sísè wọ́n ní wọ́n mú gbogbo sẹ́. Èyí wá wà padà ní alárè bá tó pé ọ̀gá sọ́ni ìlú wọlé wàhálà tí wọ́n kọ́ sọ̀rọ̀ àǹdí ní bọ̀dá sísè. Mo ní kí ló dé? Ọlọ́kọjá abẹ́ o. Alága rẹ̀ kò ní aláyé tó ti tẹ̀sí bẹ́ẹ̀ ní ìtọ́jú wọn kó wọlé ilé ọ̀sìn wọn bẹ̀rẹ̀ tó 20 wọlé ìpín àti sọ̀rọ̀ láti fún. Mo ní mo dé tán. Mo ní mo dé tán. Aláwọ̀ ẹ̀kọ́ àpẹ́kì kàsímù gbogbo àwọn ọ̀gá tó wà máa ń bá sísè lọ yẹn. Bọ̀dá sísè wá tó ìgbẹ́lẹ̀ fún wa. Èmi wá wọlé dé, gba gbogbo kọ́kọ́rọ́ trọ́ọ̀kì ráì àtàsọ wá wọlé dé. Bí mo ṣe wọlé dé, wọ́n ṣe Sunday Igboho mọ̀ ní ẹ̀ ọ̀gá àpéjì aláwọ̀ ẹ̀kọ́ gbogbo ẹ̀ ìjókòó tẹ̀ lérí Sunday Igboho ẹ̀ ẹ̀ fẹ́ paná lóde. Wọ́n ní mo ti dé ẹjọ́ paná ìlú ẹ̀ wá wọ́n tí ta ló kó gbogbo kọ́kọ́rọ́ mọ́tò tẹ gbà lọ́wọ́ láti ta ló kó lọ́wọ́ wọ́n lé lọ́wọ́ kó kọ́kọ́rọ́ lé lọ́wọ́. Wọ́n níbi iṣẹ́ yẹn láti lè bọ̀dá sí èmi jábélé ọlọ́run ẹ̀rọ bá ti mú àwa kó gbogbo nǹkan, àwa níbi gbogbo trọ́ọ̀kì yẹn pátá láti lù kẹ̀kẹ́ mú débà tó tó ń parọ́. Ọlọ́run ló bàjẹ́ fún kábíyèsí. Ìlú yóò ní bàjẹ́ láéláé. Inú mi dùn púpọ̀ lẹ́nu o. Inú mi dùn. Ẹ má mọ fi kún pé torí ti ìlú Ìgàngàn ni wọ́n fi wá lásòwò mọ́. Ọlọ́run ti kọ́ pé èmi náà mo ti gbọ́ wọn Ìgàngàn tipẹ́ tí mo lè rọ lẹ́lu Ìgàngàn tipẹ́ lọ́la àwọn tó jókòó yìí àtàwọn ọ̀dà mo ti ń jẹ àǹfààní ìlú Ìgàngàn, kì í ṣèlú kábíyèsí. Ẹ jẹ́ pé ẹ jẹ́ pé yóò sì gùn. Olúwe dùn pé ẹgbẹ́ mi sí. Ọlọ́run bá tó ní mí lọ́ba tó jẹ́ yín sí. Ohun tí mo wá rí fún ẹgbẹ́ ni pé kábíyèsí. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Mo fẹ́ kí ẹ̀yin bàbá wa ní ó kú òkú ọ̀hún ró. Ìyá tí ń jẹ Yorùbá lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yẹn kò tí ì tán o. Abálòpọ̀ Ní ìlú Ìgànnà rẹ̀ à ń sọ òṣèlú Ìgànnà nìkan nílẹ̀ Yorùbá. Mo fẹ́ kí ẹ̀yin bàbá wa, ẹ bá fọwọ́ kún bàbá Olúgbọ́n, ẹ bá mi ní president lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá. Yorùbá làwọn náà wọ́n fà á lé mi lọ́wọ́. Náà bá lè fà á lé mi lọ́wọ́, ẹ̀tọ́ bá lè máa fẹ́ fà á lé lọ́wọ́, wọ́n fi sí láti kájọ mójútó kákẹ́sì ọdún kábíyèsí. Tí a bá mójútó security ilẹ̀ Yorùbá, àwọn igbó ti àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn yìí pẹ̀lú ògbọ́n ọlọ́pàá tábà fi ní oṣù kan sí méjì mẹ́ta, gbogbo ilẹ̀ Yorùbá máa wà ókè. Gbogbo à ń lọ sẹ́kọ̀ọ́, à ń lọ sí Èkìtì, Fúlàní halẹ̀ fún wa. Kì í ṣe bí nìkan ní Fúlàní òní wọn dáko, kì í ṣe bí nìkan o. Ṣùgbọ́n lọ́n ká ẹ̀ fi oore ọ̀fẹ́ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn èèyàn pàtàkì àti pé ìlú náà ẹ ti ní determination lọ́kàn yín pé sẹ́ẹ̀ enough is enough láfi ṣẹ́gun wọn bí o. Òun láfi ṣẹ́gun wọn bí. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ ní Kwara State lẹ́nìí. Ẹ̀wọ̀n tí ń pa àwọn Yorùbá bẹ̀ bí kàtà ń pa ẹran. Wọ́n ní wọ́n pa odidi ìlú kẹrẹ́, ìlú da oró bẹ́ẹ̀, odidi ìlú kẹrẹ́ bíi 4,000 tí àwọn ènìyàn kan bẹ̀ mọ́. Àwọn orúkọ bẹ́ẹ̀ sọ kábíyèsí dákun, ẹ bá mi ké sáwọn tẹ́ ẹ kẹ́ ẹ ké sí security ilẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ kí wọ́n fi sínú àwọn tí ó kù lóko. Wàá dẹ̀ sí dáadáa, wàá sí dáadáa. Ọmọ yìí ni mo jẹ́, mi ò lè ní sí ọmọ kọ́mọ, mi ò ní sọ.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Àwọn ń wá mi, ó sì sọ fún bìsí èyí kọ́má DSS ìyẹn forúkọ mi sórí wọ́n tẹ̀ wọn ò lè nípa ní Nàìjíríà sí mi ò lè ṣe kankan, mi ò lè bí tí báyìí kọ́lá Ọlọ́run lá gbogbo ẹ̀ ọba tẹ́lẹ̀ wọn kàn lé ilé bàbá ọmọ ìbọn wọn lẹ́rù. Èmi náà wá fọkàn balẹ̀ pé mo ní bàbá. Kí ló dé? Èyí ò kí ní bàbá kọ́ lójó náà. Àsìkò tá a lè wà yìí, àsìkò Yorùbá ni náà. Ẹ fọwọ́sowọ́pọ̀ bàbá, ẹ sọ fún bàbá Tinubu, bàbá wa ni wọ́n náà. Bàbá dáadáa ni wọ́n.
Bàbá dáadáa ni.
Bí o ṣe nǹkan kan, bí o ṣe nǹkan kan, ẹni wọ́n yọ wọ́n tẹ̀ kó lórí mi, wọ́n lè sí àkáǹtì mi lẹ̀, wọ́n lè jẹ́ kí n lè mọ̀ sùn lébi, kí n fírí, kí n rìn dáadáa, kí n yán gbogbo eléyìí sì ń lọ lọ́wọ́ la gbogbo àwọn ọmọ Yorùbá tó ń tì ewu tí ń tẹ̀lé mi káàkiri. Gbogbo ẹni tó bá fẹ́ pàgọ́ lọ́wọ́ ìjọ bí tó bá sùn sí ẹ̀yà pàgọ́ wa. Ọlọ́run tí mo jẹ nìyẹn bí sọ fún sẹ́ni mọ̀ ibẹ̀ bàbá wa sọ pé kò lè sún, kò lè sún tí kò lè máa lọ sí kò lè sún kàbí kò lè tí kò gbọ́dọ̀ sọ pé tí ò dáa bá mi bá ń sọ̀rọ̀ wọ́n kó lórí bẹ́ẹ̀, wọ́n kó lórí àkáǹtì, wọ́n yọ wọ́n tẹ̀ lórí mi, wọ́n fi mi kí n fi pátápátá. Ẹ pé gómìnà, gómìnà lọ rí president, wọ́n jọ bára wọn sọ̀rọ̀, wọ́n yọ̀ǹda mi, wọ́n lè yọ̀ǹda lẹ Yorùbá fún mi, wọ́n yọ̀ǹda lẹ Yorùbá. Wọ́n tún wá ipá yìí bàbá mi fún nìyẹn ní kọ̀ọ̀kan. Freedom mi ni wọ́n bá ẹ̀yin bàbá mi fún ní kọ̀ọ̀kan. Pé kẹjọ fọwọ́sowọ́pọ̀, ẹ bá mi ti bàbá Olúmọ lẹ́yìn. Bàbá ti ṣe gudugudu méje yàrá mẹ́fà Olúmọ, bàbá náà ti kábíyèsí Olúmọ. Bàbá Olúmọ ò fi ẹnu sí o. Èmi ló yé o. Bàbá mi, bàbá mi ẹsẹ̀ lẹ́gà. Kábíyèsí Olúmọ ọ̀fẹ́nu sí o. Àwọn dìgbìrì kan ọ̀mẹ́tọ́ ń pè Olúmọ náà ń ṣe máa wàrà o. Olúmọ kọjá ọba kẹsàn-án pé fẹnu sí o. Ó ń ṣe tí mò ń rí, tí mo dẹ̀ ń gbọ́, tí mo rí, kẹsì pé wọ́n ní o, èmi ọmọdé mi nú ọkàn mi. Olúmọ ń ṣe pé sẹ́ ọmọ yóò kù sí kírímínà sẹ́. Kì í sọ ọmọ tó yẹ kí wọ́n tẹ̀ ìjà ló ń jà, ìjà Yorùbá ló ń jà, ẹ̀ ẹ̀ wọ́n tẹ̀ Olúmọ ń fà gan tọ́lẹ̀ ń fa lókè tí ì ṣe rọ. Ẹni tọ́lẹ̀ lọ ń fa bá lókè náà mọ̀ pé dáadáa. Bàbá náà fẹ́ràn mi, bàbá Tinubu náà fẹ́ràn mi, àwọn náà mọ̀ pé ọmọ líle là á ní jọ́ tí nǹkan bá le. Òṣùpá ọmọ mi ọkọ ni ó ní ọmọ burúkú náà wúlò ń jọ tí ẹ ti ra sáà.
Tí wọn náà là ń ṣe.
Tí wọn náà ni mo ṣe ilé ẹ̀sọ́ ọmọ burúkú. Ìwọ́n tó ọmọ burúkú náà ni mi kàn pa mí mọ́ sí tó dáa. Wọ́n sèfù mi lórí tó táwọn ọmọ burúkú tí bàbá máa kójó wá. Èmi ò lè kójó pàdé wọn. Tí wọ́n bá ta mí nù nísìn, tí wọ́n bá pa mí tó.
Ẹ ó bá àtẹ́wọ́ fún olóyè Ìmọ́lẹ̀ tó láàrin ìṣẹ́jú kan.
Ìmọ́lẹ̀ dé. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Ẹ jọ̀ọ́, lẹ́yìn Kóìkí nìkan, lẹ́yìn Kóìkí nìkan, àbẹ̀kẹ́ nìkan lórí kọ́ lọ́wọ́ báyìí pẹ̀lú tí a bá wa kábíyèsí àsìkò àgùntàn fẹ́ ṣe báyìí báyìí. Everybody ní orí ṣeré ṣeré ẹ ọba yọ kọ́dà ṣe àgbàrá méjì àbẹ̀wò lẹ́yìn Kóìkí nìkan. Wọ́n ní àti Kóìkí náà àwọn.
Gẹ́gẹ́ bí òfin akọ́ṣẹ́mọṣẹ́ akọ̀ròyìn, ẹ̀dá ọmọ ti ní off camera, off camera ni ẹ jọ. Ẹ̀yà àtẹ̀sẹ̀ náà tó. Ẹ dákun, ẹ dákun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ tí ẹ ṣe gan. Ẹ dákun, ẹ dákun, ẹ bí wọ́n ṣe wọ́n ṣe ń ṣe.
Lẹ́nu ìwà o. Níbo lẹ park sí? Níbo lẹ wà? Collins, níbo lẹ wà? Collins, níbo lẹ wà? The crowd is massive. Once again, Koiki Media bring you closer to your doorstep. Today is 17 of August 2025. Crowd is massive. Crowd is massive.
Number one eléyìí, number one. Number one. Hey, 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 hey. Hey, hey. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Hey, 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 ẹ kúrò, ẹ kúrò jàre. Ẹ kúrò. Èrò pọ̀ gan. Ọkọ̀, ẹ. Ẹ dúró ẹ. Ẹ kúrò wá sí àyè. Ẹ rí lọ, ẹ kúrò, kúrò ńbẹ̀, kúrò ńbẹ̀ báyìí. Ah. Ẹ kúrò ńbẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò. You love you too much. Ẹ jẹ́ kí wọ́n rọra máa bọ̀ bẹ́ẹ̀. Mi ò lè yà. Wọ́n rọra máa bọ̀ báyìí. Ẹ jẹ́ kí wọ́n rọra máa bọ̀ báyìí.
Pépà ni. Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí, ẹ bọ́ bọ́ lẹ́yìn náà. Ẹ bọ́, èrè lélẹ̀, ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Ah. Hey, bros, ẹ lọ báyìí, ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Ẹsẹ̀ ló lélẹ̀, ẹ bọ́ báyìí, mọ́tò ń bọ̀, ẹ lọ báyìí. Ẹ lọ báyìí náà. Ẹ bọ́ báyìí, ẹ bọ́ báyìí. Ẹ̀hẹ́n, ẹ sùn mọ́ ọmọ ọkùnrin tó sùn. Ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́.
Ẹgbẹ́ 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 báyìí nìkan ẹ fà á nílẹ̀, ẹ máa lọ sẹ́gbẹ́ lọ́hùn. Ẹ fà ẹgbẹ́ lọ́hùn. Ẹ fà á nílẹ̀. Ẹ bọ́ sẹ́gbẹ́ ẹgbẹ́ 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 níkẹ́ lọ́hùn. Ẹgbẹ́ má bọ̀ sáré jáde. Ẹ jọjọ ẹ leave the road. Ẹ fọ̀ lọ́lẹ̀, fọ̀ lọ́lẹ̀, fọ̀ lọ́lẹ̀, ẹ fọ̀ lọ́lẹ̀. Ta ló fẹ́ wọlé? Ẹ gbọ́ ẹ. Ẹ padà.
Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àdìsá Májàsọ́lá wà lọ́wọ́ bàbá Dání.
Ní bàjẹ́.
Aláàfin Òládé, ọdún alábùkún mẹ́ta láláàfin. Aṣọ nílẹ̀ ọdún àti lọ́tọ̀ọ̀tọ̀. Ẹjọ́ kí gbogbo wa ní sùúrù.
Àwọn ò gbowó lọ́wọ́ olóṣèlú.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àwọn ò gbowó.
Àkọ́bọ̀
Àgbèwà o. Àgbèwà. Àgbèwà kò ní dọ̀dàlẹ̀.
Inú mi dùn, ayọ̀ mi kún. Torí pé mo fi ojú kàn yín láyọ̀, ẹ̀yin náà fi ojú kàn mí láyọ̀. Ibi báyìí náà ni a wà ní ọjọ́ tá a bá lé Sẹ́ríkì lọ. Láyé ìjọba.
Collins, Collins, ibo ni drone wà now? Ibo ni drone wà?
Sọ pé
Drone where that? Drone where that? Wọ́n fly drone by drone. Ibo ni drone wà? No, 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 no wà like. No, fly, fly. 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 Fly.
Gbogbo àwọn agbẹ́nipa, agbẹ́nigbowó, jẹ́ adáko mọ́jẹ́ ajẹ́, mọ́jẹ́ alẹ́ lọ́ọ̀dẹ́ oko.
Collins, drone, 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 Drone that drone.
A máa dúpọ̀ ọkọ̀ mọ́ ní. Ó parí àbí ó parí?
Ó ti lọ.
Ó parí àbí ó parí? Ayé yóò ní parẹ́ láéláé. Ẹ máa ṣe ní o. Ayé ò ní fi yín lọ.
Àṣẹ Èdùmàrè.
Ẹ rówó ná.
Àṣẹ.
Ẹ ra lé, ẹ ra mọ́tò, ẹ ra kàkókò, àwọn ilé sọ̀rọ̀ lọ.
Àṣẹ wá. Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Àwọn àgbẹ̀ wa wọ́n máa mú sí wálé láyọ̀.
Àṣẹ.
Àwọn máa jàgbàdo ọdọọdún o.
Àṣẹ.
Àní ogun Fúlàní mọ́ o.
Àṣẹ.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káwá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá tí wọ́n fọwọ́ tì wá lẹ́yìn. Ẹ mọ̀ wípé ojú rí, ṣùgbọ́n ká dúpẹ́ fọlọ́run fún aṣẹ́gun. Adúpẹ́ fọlọ́run fún aṣẹ́gun. Aṣẹ́gun Fúlàní. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú Gẹ̀gẹ̀ pátápátá. Àkọ́kọ́.
Èmi mo pè é, má bínú. Èmi mo pè é, fẹ́ máa gbóúnjẹ ẹ sí àná.
Mo wá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú. Orúkọ dúró tì mí. Ó ti ẹ̀fún ẹ̀fọ́ dúró tì mí. Ẹ wà pẹ̀lú mi. Ọlọ́run sì wà pẹ̀lú. Ọlọ́run nípa iná ẹ̀ lẹ́.
Àṣẹ.
Kábíyèsí wa, Ọlọ́run bá foríjì kábíyèsí àná, ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé nílùú Gàngán lénìí, ọba tá a ní ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọba tó kájú ẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó kí kábíyèsí bá wa Aláàfin ikú bàbá yìí, aláṣẹ ìkejì òrìṣà, ẹ bá ṣe kábíyèsí wa. Lórí bẹ́ẹ̀, mo wá kí bàbá mi Francis Alao Olúgbọ́n ti ilé gbọ́n, ẹ bá ṣe kábíyèsí tó ní àtìgbà tí a ti ń ja ogun Fúlàní Sẹ́ríkì ìlú yìí ni bàbá ti dúró tì mí. Bàbá ò tiẹ̀ rí mi rí tán fi ń gbìjà wa pé ọmọ kan dìde, ó ń gbìjà ọmọ ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀yin Fúlàní wèrè Buhari kan tí Ọlọ́run ò ní fèrè fún yín, àtẹ̀yìn tẹ̀ ń dá owó bá láàmú.
Àṣẹ.
Ẹ wá ń dà á láàmú. Gbogbo wa ní òde sùn kápọ̀ oríṣi nìkan náà. Ọmọ wa Sunday, bàbá wa Olúgbọ́n sọ bẹ́ẹ̀, bàbá sì dúró tì mí. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúgbọ́n dáadáa.
Kábíyèsí.
Lórí bẹ́ẹ̀, àti bàbá wa Ọọ̀ni olórí aládé gbogbo ẹsẹ̀ ká. Wọ́n fi ipò bàbá wa ní, mo fi ipò bàbá wa ní, mo fi kí gbogbo ọba ní ilẹ̀ Yorùbá pátápátá. Lẹ́yìn náà, wọ́n wá kí bàbá wa Olófin Gbọ́ra, ẹsẹ̀ kábíyèsí. Mo kí eléwúwà tuntun àdúgbò lọ́wọ́ Gómìnà Ṣèyí Mákindé, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ti yan ọba tí ọkájú ẹ̀ lérúwà fún wa. Bàbá ò ṣe, gómìnà ò ṣe, kò ṣe passport kankan. Ó mú ẹni tó kájú ẹ̀, ó fi fún wa lérúwà. Ọtọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́? Ọlọ́run jẹ́ kí ẹ̀mí gómìnà wa gùn. Ọlọ́run bá dá Ẹnjìnìà Ṣèyí Mákindé sí àti gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn. Ojú òní tì wọ́n láéláé. Ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún gan lénìí. Ara mi yá. Kódà gan tí ì bá ṣe pé wọ́n má sọ pé kankan ni nbá ní bọ́lí Fúlàní kúkú sí ń bára kàkà wọ ọbẹ̀ lọ gánsì.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀ tó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀rí parẹ́, ẹ̀rí parẹ́, ìlú yóò ní bàjẹ́. Mo dúpẹ́ o. Mo ní kí ẹjọ́ ẹjọ́, mo ní kí n wá ṣe ẹkú lé sí ẹ̀yin bàbá mi àtẹ̀yìn bọ́dà mi àtẹ̀yìn àbúrò mi. Mo wá ní kí n béèrè pé ṣé kò sí ìyọnu kankan máa ń bí náà?
Pẹ̀lú ìjọba, kò sí kankan náà, kò sí lọ́wọ́.
Kò tí ẹ̀ lè sí ọnu, kò lè sí ọnu. Yorùbá ní pírẹsidẹ́ǹtì, kò lè sí ọnu. Yorùbá lọ́wọ́ à ń bẹ̀ lẹ́nìí. Kí ni mo sọ fún yín yẹn?
Yorùbá wá ló wà bẹ́ẹ̀.
Bàbá Bọ́lá Tinubu ní bẹ́ẹ̀. Mo ní òní lajú ẹlẹ́kọ̀ọ́ ọba Yorùbá kò ní gbà.
Àwọn ibẹ̀ wá, àwọn ibẹ̀ ní kí gbogbo àwọn guys yẹn.
Ìlú Ìgbòho náà ní bàjẹ́ o. Ẹsẹ̀ mo dúpẹ́, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ní bàjẹ́. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo dúpẹ́ lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. So gbogbo security ilẹ̀ Yorùbá kò ní jẹ́ Ìgàngàn nìkan. Gbogbo ẹ̀ làwọn bàbá wa àti àwọn tó ń jẹ́ gómìnà wa pínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo gómìnà ilẹ̀ Yorùbá wọ́n ti ń ṣèpàdé. Ẹ wọ́n ti bá president wa náà sọ̀rọ̀. Bàbá dáadáa president, àwọn náà nífẹ̀ẹ́ Yorùbá, wọn ò ní fẹ́ kí nǹkan kan ṣe wá. Ọlọ́run ní jẹ́ nǹkan kan ṣàwọn náà. So irú eléyìí tó ṣẹlẹ̀ ní Kwara yẹn, àwọn ọ̀fẹ́ ní gbogbo agbègbè tí wọ́n ń bí. Wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀. Torí ìwé tàlàsẹ́ ní tilé. Ṣé wọ́n tó bẹ́ẹ̀ ni? Fúlàní ò tó bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ bàjẹ́ lọ́dún bá wọn ẹsẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ jẹ́ ká fi ojú ọ̀nà yẹn sílẹ̀ fún olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Ẹ fọ̀nà fún ọ. Ẹ pẹ̀lẹ́ jàre. Sọ ìfúnnú tẹ̀yìn wọ́n lẹ̀ sọ. Ẹ jọjọ ẹ. Ó yá. Bùlá tún lọ báyìí.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi.